Ayé ìlú
Tiwa ní.
Ǹjẹ́ gbogbo ọmọ ẹgbẹ́ àlà ti mú aṣọ alá tiẹ̀ wá?
I have to move on with another person.
No.
Kullu nafsin dha'iqatul maut. Gbogbo ẹ̀mí pátá ló máa tọ́kú wò.
Bá mi radio ambulance kó wá pick dead body yìí.
I will only give you to the end of this year. I'll find a solution to my life.
Àbí ṣé kò ṣe iṣẹ́ kan náà ni àwa àti àwọn guys jọ ń ṣe?
Jọ nítorí Ọlọ́run, àwọn ẹgbẹ́ ẹ ti jí làárọ̀, wọ́n ti gbókun iṣẹ́ lọ. Ó jókòó síbi òun retí ìgbà tí mága tó máa pè.
Kò tí n bá tí hit target mi, I can't stop.
Officer, arrest them. No.